Ọmọ ìyá mi, ìwọ tọ́lọ́run kẹ́, ó jẹ́ tọ́jú ọjọ́ ọ̀la àwọn ọmọ rẹ. Tọ́jú ọjọ́ ọ̀la àwọn ọmọ rẹ. Kò sẹ́nìkan tó ń tọ́jú ọmọ lọ́mọ. Bọ́n ṣe ń ṣe lójú ayé rẹ láwọn tẹbí tará náà ni kò. Àti pé nígbà mìíràn, wọ́n mọ bẹ́ẹ̀ ṣe ojú láyé ni. Ìjọ tí ọ̀tá ẹ bá ṣèṣì tó papòdà, ọmọ tó bí wọ́n jẹ báńzá ìyà. Nítorí ẹ̀, ìwọ tọ́lọ́run kẹ́, tọ́jú ọjọ́ ọ̀la àwọn ọmọ rẹ. Tí o ò bá sí níbí, báwo ni àwọn ọmọ rẹ ṣe fẹ́ lọ ilé ẹ̀kọ́? Báwo ni wọ́n ṣe fẹ́ parí ètò ẹ̀kọ́ wọn? Ṣe ètò yẹn kalẹ̀ fún wọn. Nítorí pé sórí gbogbo tẹbí tará tí wọ́n yí ká ọ tán rí pé díẹ̀ ti wà lọ́wọ́ ẹ̀. Ọ̀tá ẹ̀, ìjọ tí ọ̀tá ẹ̀ bá papòdà, ikú ò dọ́jọ́ àrùn ò dóṣù. A lè ní kó pẹ́ kó yá, a dẹ̀ lè nílò ìyá kó tún pẹ́. Ìjọ tọ́tá ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, sórí gbogbo ohun ìní yẹn, ilé tó ń kó jọ yẹn, ilẹ̀ tó ń rà jọ yẹn, ilé iṣẹ́ tó ń ṣe yẹn, wọ́n máa ta gbogbo ẹ̀. Nígbà tí wọ́n bá tà á, wọ́n máa jẹ gbogbo ẹ̀ rárá, wọ́n máa pín lórí ara wọn. Ṣé àwọn ọmọ tó bí yẹn, kò sí kan tó máa kàn wọ́n. Ọmọ tó bá wá gbérí tàbí ìyàwó tó bá gbérí àbọ́kọ tó bá gbérí, wọ́n máa mú wọn kó lọ́nà lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan. Ọlọ́run ò ní jẹ́ kí ọ̀tá yín kó ṣe bẹ́ẹ̀ tán, kí wọ́n tún wá pa gbogbo èso ẹ̀ rẹ́. Ilé ayé ta wà nìyẹn. Nítorí ẹ̀, kó ní kálukú kó múra. A ṣe ètò ọjọ́ ọ̀la àwọn ọmọ Yorùbá ní àwọn assurance wà tí èèyàn máa ń gbà fọ́mọ. Oríṣiríṣi assurance ló wà. Ẹ̀yin ẹ dìde, kẹ́ lọ wọ́n centre d'assurance, kẹ́ ṣe assurance fún àwọn ọmọ, kẹ́ ṣe lórúkọ àwọn ọmọ kọ̀ọ̀kan. Nígbà yẹn tí nǹkan kan bá wá ṣe ọmọ yín, owó tó ọmọ yín máa fi parí ilé ẹ̀kọ́ wọn títí tó máa fi di nǹkan, assurance yẹn á mójútó wọn. Ẹ dákun, lóòótọ́ ẹ̀ ń ralẹ̀, ẹ̀ ń kọ́lé, ẹ̀ ń kọ́ mẹ̀káyà, ẹ̀ ń ṣe, ẹ̀ ń mọ̀ nítorí àwọn ọmọ ni. Ṣùgbọ́n gbogbo ìgbà kọ́ ni máa ń wúlò fún àwọn ọmọ. Bàbá kó ṣaláìsí, kó sì ní nǹkan rèmérèmé, káwọn ẹbí kan wá gbẹ́sẹ̀ lé. Wọ́n máa ń ṣe títí débi pé wọ́n máa ń lé àwọn ìyàwó kò nínú ilé. Àwa tá jẹ́ obìnrin náà àpàtọ́ Ọlọ́run kẹ́ wa, ká mọ bá ṣe fẹ́ ṣe ọjọ́ ọ̀la àwọn ọmọ wa. Nítorí pé tí nǹkan kan bá ṣe ọ̀tá wa, àwọn ẹbí wọ́n ṣe máa pín ogún ní tiwọn. Ọ̀rọ̀ ọmọ kan ò kàn wọ́n. Kó ní kálukú kó fi wọ̀rọ̀kọ̀, kó fi ṣàdá. Ọjọ́ ọ̀la àwọn ọmọ kó jọ wá lójú. Èní takù láyé ládẹ̀ mójútó àwọn nǹkan yìí. Nítorí pé ọ̀la tí ń bọ̀ kì í ṣe tiwa mọ́. Ta ló lè fọwọ́ sọ̀yà pé òun máa jí lọ́la? Ta ló lè fọwọ́ sọ̀yà pé òun máa di ọ̀sẹ̀ tí ń bọ̀? Kò sí. Àfẹni tọ́lọ́run bá fún ṣe nínú àánú rẹ̀. Ọmọ òrukàn wà níbi tán gbé ń ṣọmọ ọ̀dọ̀. Wọ́n wà níbi tán gbé ń ráre tí wọ́n dẹ̀ jẹ́ àwọn ọmọ tí wọ́n ti kọjú mọ̀wé wọn tẹ́lẹ̀ tí gbogbo ẹ̀ ń lọ dédé. Nítorí ẹ dákun, kò sẹ́nìkan fún yàn kan. Ta ló ti wo tiẹ̀ tán tó fẹ́ wo àwọn ọmọ tí wọ́n kó kalẹ̀ ẹ̀ tán pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe le kókókó bí ojú ẹja? Àti pé àwa ẹbí ká máa rántí pé àṣesílẹ̀ òun làbọ̀ wá bá. Ohun tó kan ń tọ̀hún, ó ń bọ̀ wá kàn wá náà nítorí mọ̀kànmọ̀kàn lóye. Kò sẹ́ni tí kì í lọ àǹfààní. Ìwọ tó láǹfààní tó ń wo fọ́nrán yìí, dìde kó mójútó ọjọ́ ọ̀la àwọn ọmọ rẹ. Nítorí pé ikú ò dọ́jọ́, àrùn ò dóṣù. Láyọ̀ o.